Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti sọ di mímọ̀ wípé òun nígbàgbọ́ wípé orílẹ̀‐èdè Nàìjíríà yóò gbéra sọ padà lẹ́yìn tí wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Brazil lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Falcons ni wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn níbi ìdíje Olympic Games èyí tí ó wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France, níbi tí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Brazil lánàá, níbi tí agbábọ́ọ̀lù obìnrin Gabi Nunes ti kọ́kọ́ gbá góòlù náà wọlé èyí tí wọ́n gbá lọ tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fi parí. Pẹ̀lú bí wọ́n ṣe fi ìdí rẹmi yìí, aṣòfin John Enoh ló ti wá sọ di mímọ̀ pé òun sì ní ìgbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons wọn yóò pèrègede sí ìpele tí ó kàn. Ó ní ìrètí àwọn lórí ikọ̀ agbábọ́ọ̀lù wọ̀nyí ni ó sì ṣe bẹ́ẹ̀ ló sì nípọn. Ó wá sọ di mímọ̀ pé pẹ̀lú ìrètí ńlá ni òun fi kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àná, ní pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin yìí tí wọ́n jẹ́ Super Falcons ni wọ́n ní gbogbo ohun àmúyẹ láti pèrègede sí ìpele tó kàn. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain lọ́jọ́ àìkú Sunday níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Novak Djokovic ló ti sọ di mímọ̀ wípé kí àwọn ènìyàn má ti ro òun pin lórí bí òun ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní fi igagbága pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi ìdíje Olympics èyí tí ó ti gbìnàyà láàrin ọ̀sẹ̀ yìí. Novak Djokovic ní ìgbàgbọ́ wà wípé òun náà yóò gba àmì ẹ̀yẹ wúrà nígbà tí wọn yóò fi parí ti ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan ò tí ì ṣe dáadáa fún òun nìkan bí oṣù mélòó kan sẹ́yìn, ìyẹn ò túmọ̀ sí pé òun kò ní ṣe dáadáa níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré níbi ìdíje Olympics. Bákan náà ni ó sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni òun pàdánù sọ́wọ́ Carlos Alcaraz níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn ìfigagbága tí àṣekágbá ti Wimbledon èyí tí ó wáyé ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Ó ní pípadà òun sí ibi ìdíje Olympic Games ni ó jẹ́ ìwúrí fún òun, àti pé òun kò wá ṣojú ara òun nìkan, òun wá ṣojú fún orílẹ̀-èdè rẹ̀ ní láti rí pé òun ṣe dáadáa fún orílẹ̀-èdè òun. Bí ẹ kò bá gbàgbé ìpè nìkan bí ọdún 3 sẹ́yìn ní Novak Djokovic parí sí ipò kẹrin níbi ìdíje Olympics èyí tí ó wáyé kẹ́yìn. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Stan Collymore, ló ti pagi ìkìlọ̀ fún Kylian Mbappe ní pé kó ní ìwà ìrẹ̀lẹ̀ níbàámu bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ló fi ránṣẹ́ sí Kylian Mbappe níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé lánàá. Ó sọ di mímọ̀ fún Kylian Mbappe pé ìwà ìrẹ̀lẹ̀ nìkan ló lè mú kó pẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bí ẹ kò bá gbàgbé pé Kylian Mbappe ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Ẹni tí wọ́n ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ló ti tẹnu mọ́ àwọn ọ̀rọ̀ tó ní ìtumọ̀ tí yóò sì ṣe arákùnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Kylian Mbappe ní ìrànlọ́wọ́ nígbà tí yóò máa darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ ní ọ̀sẹ̀ mélòó sí ìgbà tí a wà yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé kó kẹ́kọ̀ọ́ látara àwọn ènìyàn tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti kópa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ àti ìwà bí wọ́n ṣe fi ara gba àwọn oríṣiríṣi lọ́dọ̀ àwọn olólùfẹ́. Lákòótán, ó sọ di mímọ̀ fún Kylian Mbappe wípé bí kò bá ní irúfẹ́ ìwà ìrẹ̀lẹ̀ yìí, ó ṣeéṣe kó fìdí rẹmi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid.
Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, ló ti fi ọjọ́bọ̀ Thursday àná gbóríyìn fún ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù Lamine Yamal látàrí bó ṣe rí ògo rẹ̀ lò níbi ìdíje Euro 2024, nígbà tí ó ṣe àpèjúwe gbogbo ohun tí ó ṣe níbi ìdíje náà gẹ́gẹ́ bí èyí tó ṣòro láti gbàgbọ́. Lamine Yamal ló fi ìtàn balẹ̀ fún orílẹ̀-èdè rẹ̀, orílẹ̀-èdè Spain, níbi tó ti gbá góòlù kan wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Croatia. Bákan náà ló tún ṣe dáadáa nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany ní ìpele semi-final níbi ìdíje Euro 2024. Bákan náà ló lọlé pẹ̀lú àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje Euro 2024. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kó yóò fi ìtàn balẹ̀ láàárín àwọn akẹgbẹ́ rẹ̀. Lánàá òde yìí tí wọ́n ṣe àfihàn Hansi Flick ló ti kọ́kọ́ mẹ́nuba ẹni tí ń ṣe ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù yìí wípé ó ṣe dáadáa àti wípé yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí ó bá darí dé láti ibi tí ó ti lọ fún ìsinmi èyí tí wọ́n fún un. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí agbábọ́ọ̀lù yìí ṣe ló jẹ́ ohun tí kò wọ́pọ̀ láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ó sọ di mímọ̀ lákòótán wípé agbábọ́ọ̀lù yìí tó bá darí dé làwọn tó lè mọ ibi tí yóò gbà ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Agbábọ́ọ̀lù tó jẹ́ agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìròyìn ti sọ di mímọ̀ ní báyìí wípé ó ti fẹ́ tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè United Kingdom lónìí láti lọ ṣe àyẹ̀wò ara rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Riccardo Calafiori òun ni ó ti gbà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbà láti tẹ́wọ́ gba owó tí iye rẹ̀ jẹ́ €50 mílíọ̀nù láti ra agbábọ́ọ̀lù yìí. Ní orílẹ̀-èdè Italy ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù yìí, ẹni tó ṣe dáadáa níbi ìdíje Euro 2024, ní ìgbàgbọ́ wà pé yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n wà ní orílẹ̀-èdè US, níbi tí wọ́n ti ń gbáradì fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan àti fún ìbẹ̀rẹ̀ sáà tuntun ti ìdíje EPL. Ìgbàgbọ́ ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Riccardo Calafiori òun yóò máa tẹ ọkọ̀ létí lọ sí ìlú London gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ lónìí láti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa ti ètò ìlera rẹ̀ kó tó di agbábọ́ọ̀lù pátápátá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Lákòótán, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pep Guardiola, ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gẹ́gẹ́ bó ti ṣe fi ẹnu rẹ̀ pàrokò ọ̀rọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣiyèméjì nípa ti ọjọ́ iwájú rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Gẹ́gẹ́ bí Pep Guardiola ti wá sọ di mímọ̀, òun ní ọdún kẹsàn-án rèé tí òun ti ń bá ìrìn àjò òun bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Òun sì nífẹ̀ẹ́ iṣẹ́ òun púpọ̀. Eléyìí ló jẹ́ kí òun sọ di mímọ̀ pé òun yóò máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bí ẹ kò bá gbàgbé pé àdéhùn akọ́nimọ̀ọ́gbá Pep Guardiola ni yóò máa tẹnubọ epo ní ọdún tó ń bọ̀, ṣùgbọ́n ní báyìí, pẹ̀lú ọ̀rọ̀ tí Pep Guardiola sọ, ó ní ó ti hàn gbangba wípé òun yóò máa lò ju ọdún 2025 lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀.